ولم يك من المشركين. Ẹ má bọ̀. شاكرا لأنعمه ìṣàbá ìṣẹ́jú kan. وهداه إلى صراط مستقيم. وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين. Kẹ́ẹ̀tọ́ lọ́rọ̀ àyè ẹ lọ́bi kan ní. Allah. Mo fẹ́ kí Sheikh Abdul Mumin kan bá mi ṣàdúrà fún yín àti gbogbo àwọn indọ́sítírì lápapọ̀. Ọlọ́run má jẹ́ rí àyọkú mọ́. Àwọn náà tá a sì jí ọ̀dọ́, má jẹ́ rí àyọkú láàrin wa. Alọ́kùnrin, ẹ bá mi ṣe kí bàbá tó.
Ẹlẹ́kùn bàbá Sheikh Ibrahim, mo fi bàbá Ọláwùmí tọrọ fún yín. Ẹlẹ́kùn bàbá tí a jẹ́ níbí, ẹ bá mi náwó sí wọn. Ọlọ́nkọ́ wọlé àlùbáríkà tí bàbá Ọláwùmí náà gbára bàbá àgbà Sheikh Adam. Bó ti ṣe yìí dá, ọlọ́mọdé ẹlẹ́pàá sábúrú láyé ọlọ́run. Ẹlòmíì ò ní nǹkan tẹ́ ní bẹ́ẹ̀ ti rí iná lórí, àmọ́ kò ní nǹkan tẹ́ ní. Àmọ́ ìgbéraga ọ̀jẹ́ káyé máa fún nǹkan gidi wà lọ́wọ́ rẹ̀. Bọ́lá ti ṣe é bó ti pọ̀ tó, ẹ tún ní ìtẹríba. Ájọ Ibrahim, ẹ̀bùn olúwa rẹ̀ àrírí, ọlọ́run má jẹ́ wáyé asán láyé. Èyí tẹ dáwọ́lé tẹ̀ sí lọ́wọ́ yẹn, ìbẹ̀rẹ̀ làgbà kọjá lẹ́sìn. Ọba tó ń fọ́ wọn tàlẹ́ láṣeyọrí tí wọ́n wá ń lò, tí wọ́n wá ń ka 40 years, 50 years, 60 years, 70.